I will not send request because I know maybe it's upset. I will not go.
Now throw the certificate.
Ask questions.
If they now throw the results on social media, her son will not ask questions.
But you are just concerned about the social media aspect.
No. I can't do it for my children. Èmi ò lè gbé birth certificate ọmọ mi sórí social media.
Òòṣà Wùmí ò lè ṣe DNA because sórí social media ló máa
Èmi ò lè ṣe díẹ̀, mi ò lè ṣe birth certificate ọmọ mi gan sórí social media.
Kò yẹ kí result ẹ̀ wà lórí social media. Even tí Wùmí bá ṣe gan, Wùmí máa keep ẹ̀ ní privately for herself and her son, not for anybody.
Ọ̀rọ̀ máa ń sọ rẹ̀. Let us be realistic with ourselves. When you're talking about media, social media, we are not in Excuse me, nobody, having such, ẹ jọ̀ọ́, nobody is in Wumi's shoes.
Okay, nígbà tó ṣe wọ́n wá ẹ̀fà sí ṣọ́ọ̀ṣọ́ pé ọlọ́pàá ṣọ́ọ̀ṣọ́ pé ọlọ́pàá.
Nobody. So if Wunmi decide that
There is no platform I have ever said I will not go to Paparano's platform. There is, if anybody out there, let him bring it out.
Okay, Madam T. Madam T, Madam T, you've just accused me now. You see, I'm not the person that like to disrespect people. And let us just keep it that, I mean, like that.
Disrespect. Madam T na mad woman now.
You accused me to my face now, and I will correct you.
Na only cause she dey cause.
I have never been to any platform before, and they refuse to bring me up because I know they do choo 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 up and down. Now, it doesn't stop me from going to platform to listen. There are two different things. Listening on a platform is not the same as requesting to go to the panelist. If I don't need to go on the panelist, I don't send a request, right? So why would you say maybe I'm angry at the I've said to you now, some platforms, not the one I don't see you, right? But it's what I saw, and you can't deny it. But you now accusing me of, I've been to those platforms and they refuse to bring me up. How do you know I sent a request? I don't even comment, talk less of sending a request. If I'm looking for justice, I should be able to go to any platform to listen. If I feel like this platform, I know the battle the vibe, I will come out for there. It's not a crime. The reason
You are even encouraging him more, Tolani.
No, I will never do it for anybody.
You are encouraging him.
I will never do the DNA for anybody.
You know why I said that? You know why I said you are encouraging him?
DNA ọmọ tèmi mi ò lè ṣe fún anybody láyé.
Ṣé Wùmí náà fẹ́ lọ ṣe ni? Ṣé Wùmí ti agree pé òun fẹ́ lọ ṣe ni?
No, kò sọ pé òun fẹ́ ṣe akọ ń discuss ni.
Ìgbà tí ò ya wèrè, ìgbà tí ò ṣí èrè.
Ẹ̀hẹ́n, so Wùmí ò lè òun kò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà.
Mo ní there are legal consequences that will bite.
Lẹ́yìn tó ti bully mi títí pẹ̀lú nǹkan tó ti ṣe fún mi tán.
It's not about bullying or anything.
Thank you guys for coming back.
Never, never, never.
Please, can you just help me click the like button so that the others will know that we are back on?
Ẹ jọ ṣe gbogbo àwọn Bukky, gbogbo àwọn Bukky yẹn tó bá ṣe irú DNA yẹn, ó ṣe fún wọn nìyẹn náà.
Just help me click the like button.
Á wá gbé wá, Bukky á máa kà fún wa.
Thank you, thank you, thank you.
Ah, láyé, láyé, láyé.
I see that.
I'm not saying that making it. It is a decision. I'm not saying that, oh, hey,
As Osha, it's her decision, but she's not going to show it to public.
And there's nothing anyone of us can do about it.
It's her decision, but when she does it, she's not coming to show it to the public.
If she chose to even make peace with nothing we can do about Take it or leave it.
Pé ẹ gbà ó, DNA ọmọ mi lélẹ̀ mo ti ṣe fún yín o. She will do it and keep it to herself.
You're talking as if that's how it's going to pan out. It doesn't work that way. Please. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa reason báwọn people ṣe máa reason. It doesn't work that way.
Ìyẹn Josie tó fẹ́ gba ẹ dúró, ṣé ìyẹn Josie tó fẹ́ gba death certificate tí ò mọ̀ pé ìyàwó ló tọ́ sí, ìyẹn ló máa gbé díẹ̀ ẹ tí mọ̀ kankan. Even Josie, she's is not ready. It's not even tí DNA yìí tó bá ṣe kò lè change anything. They will bully her the more. Another story will come. Josie would ask them to bully her for another thing. So we can't change that bully.
Why are you preempting? Why are you anticipating? Why can't we wait? They're not going to run the decision. They're not going to make the decision. That is the reason why I said in the first place that the onus is now on me if she chose to want to do it. Nobody will ask me as a mother to demand for the paternity, for me to prove the paternity of my children. Nobody there asked.
I'm on this.
Not the law, not the court. So the decision in situations are different. So the decision is asked to make. We cannot take that away. And that's the undiluted truth. Tell me, me. We cannot take that away.
Yeah, that's That's why we are there for her.
Either we like it or not.
That's why we are there for her to tell her, okay, don't do this. Oh, lè ṣe lè kájọ sọ.
You can tell her, but cannot make that decision for her.
Because we can discuss some things with her. It's not about our decision.
Tolani, come off it.
It's not about her decision. Sometimes she will make a wrong decision. That's why tí tó bá jẹ́ ọmọ mi ńkọ́, àbó jẹ́ àbúrò mi, ṣé màá sọ pé decision ni kó máa ṣe nǹkan tó wrong? No, it's not about her decision. That's why we are there, okay? So we can advise her on this and that and that and that. Pé okay, this DNA you want to do, kí ni advantage, kí ni disadvantage? Tó o bá ní stop anything, there's no point. Tó bá jẹ́ pé nǹkan tá a wà ń bẹ̀ fún nìyẹn, tó bá jẹ́ pé DNA yìí máa stop nǹkan.
You can only advise.
Yes,
Cannot insist.
yes, nítorí pé yes,
Is to do that.
But we tí o bá ní change anything, eh? Tí o bá ní change anything, we will tell her kò ní rí, kò sí reason tó fẹ́ fi ṣe. Kò ní reason tó fẹ́ fi ṣe kínní. And even tí DNA ọmọ ẹ máa ń fly lórí social media, your child will still ask you question tó bá dàgbà pé kí ló ṣẹlẹ̀ tí DNA mi wà lórí social media.
We are on I think we are on parallel line with
I can't enforce. I will only advise. I will advise her. Then tó bá dẹ̀ ti ṣe, tí nǹkan tó bá dẹ̀ bá ń bẹ̀, tí ó bá change anything, tí bully ẹ bá pọ̀ sí, then she will face it. Simple. Kò torí me, I see everything pé Josie ò lè stop gbogbo kìíní.
If we say because, let me tell you something. If we say because tó bá ṣe o, kinní kan kinní kan tó dẹ̀ wù ú láti ṣe lọ́kùnrin.
Ẹ wà okay tó bá ṣe.
Tó bá ṣe, tá a bá ní pé kinní, if we stop supporting her today, bó jẹ́ òkúta ni, people will stand up.
Ah, of course, of course, of course, but I will not, yes, but èmi ò ní lead her astray.
So forget about that one.
Sorry, I'm a good mother. I will never lead her astray. Gbogbo advice mo ti fún láti jọjọ, èmi ò tí ì rí èyí tó ti ṣìnà ń bẹ̀. Èmi ò tí ì rí èyí tó ti di laughing stock lé lórí. So I know I'm going to advise her. I'm going to advise her good because I know what to do.
Hello, hello,
I know how to go about it. I have never advised her. Kò tí regret me advice tèmi fún rí.
hello, everyone.
So thank God for that anyway.
Good evening, good morning, good afternoon, everyone.
Hold on, pretty lady. Hold on, ma. Hold on, ma. Louis, are you there?
Yes, I'm here.
Okay, please go ahead.
Ẹ káàsán, ẹ káàsán everybody. Sister Tolani, nǹkan kan tẹ́mi kàn fẹ́ ká mọ̀ ni pé ọ̀rọ̀ yìí already is already on social media. All those bashing tó ń bash màmá ẹ̀, Liam will see it. Liam gan fúnra ẹ̀ máa mọ̀ pé màmá òun gan akíkanjú nínú àwọn obìnrin ni. In case tí màmá ẹ̀ bá ṣe tó bá ṣe DNA yẹn, tí DNA ń fly out lórí social media, Liam will understand. I'm telling you, ṣe rí a sí nínú shoes ọmọ yẹn. Èmi ò sọ pé kó ṣe DNA, but in case if she choose to do it, let her be, let her do. Nǹkan tó máa fúnyàn ní rest of mind lèèyàn máa ṣe. In fact, ọmọ náà gan mo gbé fún o, honestly, mo gbé fún gan, mo gbé fún gidigidi gidigidi gidi gan. Wọn á máa bash mi láti jọ mi ah, ọmọ ọmọ ni, honestly, ọmọ Wunmi, wherever you are, I give it to you, I give it to you. Ọlọ́run tó dẹ̀ ń lead ẹ látijọ́ ẹ̀ á túbọ̀ máa lead ẹ. If you it's your choice, if you want to do it, fine, fine. Tó bá fẹ́ ṣe, you do it. A sí nínú shoes ẹ̀, ìwọ àwa kọ́ ni wọ́n bash, àwọn ọmọ wa kọ́ ló ń bash látijọ́ ẹ̀. So tó bá fẹ́ ṣe, you do it. It's your choice. O ti try, o ti try. Tó bá ṣe gan, kò sẹ́nì kankan tó máa laugh at you. In fact, people will give kudos to you. Gbàgbọ́ tí mo sọ fún ẹ, a lot of people wọ́n máa come to your side because obìnrin bí obìnrin ni ẹ́. That's all my submission. Thank you, everyone.
All right, thank you so much. Pretty lady.
Thank you, everyone. Ah, ọ̀rọ̀ tèmi máa a bit different because a ti wà lórí issue yìí for a while. A kàn ń drag ẹ̀ lọ́tùn lósì, drag ẹ̀ lọ́tùn lósì. Ọmọ yìí máa máa gbọ́ gbogbo nǹkan tá à ń sọ. And mo dẹ̀ believe pé gbogbo àwa tá a wà lórí platform àtàwọn tó wà ní comment section tó genuinely pé ìtara abiyamọ ló ṣe jẹ́ ká support Wùnmí. Bí tá bá wò ó, ẹ wò pé ìtara abiyamọ yẹn ló máa mú wa pé okay oh, decision báyìí ni kó make, decision báyìí ni kó make. Wùnmí ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀. Let us just leave this issue for now. Wunmi is a very intelligent lady. She's very smart. The only thing we need to be doing to support her more is what next.
Put her in prayer. Let her make a right decision. Kí ni nǹkan tá a fẹ́ ṣe láti fi help ọmọ yìí? DNA or no DNA, she need help. Kí la fẹ́ fi support ẹ̀? Tó bá jọmọ wa ń kọ́, tó bá make decision tí ò favour wa, ṣé a máa filẹ̀ fi pa bí báwo ni Yorùbá máa ṣe sọ pé fi fún ẹkùn pa jẹ ni? A máa ṣe support ẹ̀ náà ni, but it's her own decision for now. Ẹ jẹ́ kó tiẹ̀ kó because it's too much. À ń sọ pé we are advising, we are just deciding, but for èmi, even èmi tí mi ń ṣe Wùnmí, ó dàbí pé orí mi ti fẹ́ explode. Eléyà sọ tòun wá sọ, eléyà sọ tòun wá sọ, pẹ̀lú condition tọmọ yẹn wà for now. Èmi yóò wò pé ká sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀, ká mẹ́nu kúrò, ká mú nǹkan míì. It's over how many hours láti wà lórí ọ̀rọ̀ tá à ń tì síra wa, tá à ń tì tẹ́lẹ̀ ń sọ, tọ́tọ̀ ń sọ. More than 4 hours láti wà lórí ẹ̀. Ẹ jẹ́ kó mọ̀ yín kó make decision fara ẹ̀. A ti sọ 30 minutes, let's talk about another thing. She need help, not like help pé mental, yes, she may need, but kí ni nǹkan tá a lè fi support ọmọ ẹ̀? Moral support, spiritual support, financial support. Bí ba ṣe ń ṣe tó máa wá sórí platform, tó máa tínú ẹ̀ máa dùn pé àwọn rí àwọn ìyá, òun rí àwọn bàbá, òun rí àwọn àǹtí tó ń support òun, tínú òun ń dùn. Bó ṣe kó wá kó dẹ̀ rí tá a ṣe ń gbé, tá à ń gbé bíi à ń gbàgbọ́ tí tá à ń lọ síwájú, tá à ń lọ sẹ́yìn. A kàn sọ pé ẹ we are just discussing it, but we are discussing it at the same time, even ẹni tí ò ṣe Wùnmí, ó ti wà àwọn kan wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, àwọn kan wà ní other side. Leave it for her. 30 minutes on this issue, leave it for her, let her decide. Káwa fi prayer ràn án lọ́wọ́ pé Ọlọ́run má jẹ́ kọ́mọ ìgbégbèsè tó máa tún affect ẹ̀. Ká máa gbàdúrà, ká máa fi ràn án lọ́wọ́ ni pé kí Holy Spirit kó direct ẹ̀ in the right path, kó má make decision tó máa regret lọ́jọ́ ọ̀la. Tó bá fẹ́ ṣe DNA, it's her choice. Tí ò bá fẹ́ ṣe, it's her choice. Kò kan bàbá ńlá kú anybody. Gbogbo àwọn tó ń bèrè DNA, kó ní kálukú lọ ṣe DNA ọmọ tiwọn. Bọ́ tó bá fẹ́ ṣe nígbà tó wù ú ló lè ṣe, kì í ṣe pé bóyá ẹ àkó gbọ́dọ̀ ṣe nítorí nǹkan táwọn no. Ẹ jẹ́ ká fi DNA on no DNA. The court is next week. Tó bá tún di the next week, a tún bẹ̀rẹ̀ padà, a tún máa lo 4 hours, 5 hours lórí ẹ̀. Please, mo mọ̀ pé we love her, we are supporting her. Bí ara ṣe ń tan oníkálukú wa ó yàtọ̀. Èmi dẹ̀ máa ń sọ nǹkan kan pé mo ní ọmọbìnrin mẹ́ta. Báwo ni nǹkan tí n bá fẹ́ kó ṣẹlẹ̀ sí àwọn ọmọ mi, tí n bá fẹ́ káwọn ọmọ mi gbé ìgbésẹ̀ tí ò dáa, tí wọ́n bá fẹ́ ṣe nǹkan tí máa ní òkè ẹ fi ṣàdúrà, mi ì lè force wọn pé ṣe nǹkan yìí because èmi ti wò pé à tó bá lọ ṣe repercussion ní ọ̀nà ò dáa. No, tó bá fẹ́ ṣe, fine, I will support them with prayers. Nǹkan tó yẹ ká máa ṣe ní ìsinmi, let's support her with prayers. Kí ni nǹkan tá a fẹ́ ṣe fọ́mọ yìí? Kí ni nǹkan tó lẹ́yìn we have how many months now to September? Kí ni nǹkan tá a fẹ́ ṣe? She need to be on her own, she need to stand. Ó ní láti kóun náà ní nǹkan pé èmi náà níṣẹ́ tèmi lọ́wọ́. Kí ni nǹkan tá a fẹ́ fi ràn án lọ́wọ́? Royalty or no royalty, property or no property, ọmọ yìí ní láti stand fún ara ẹ̀ nítorí ọmọ ẹ̀. Òun náà ní láti ní nǹkan kan tó máa generate owó fún láti fi support ara ẹ̀, láti fi support ọmọ ẹ̀. Kò lè rely lórí public fund forever, but tó bá ti níṣẹ́ tó ń ṣe fúnra rẹ̀, tóun náà pé mo mọ̀ pé she is a very smart and intelligent, á dẹ̀ ní oríṣiríṣi skills tóun náà ti ní. Ìyẹn ló yẹ ká máa work towards now. This issue of DNA àti for me o, I'm sorry, àti pẹ́ jù lórí ẹ̀.
Ẹ jẹ́ ká mú nǹkan mi sọ. Over 4 hours mo lọ training, mo jáde gbogbo ìgbà tí Satomi. It's over 4 hours now. Ẹ jọ̀ọ́, the tension is high. Please, thank you.
All right, thank you so much, ma. Ẹ ṣé gan.
Cindy, I want to say something, please. Pretty lady, thank you very much for your disposition, and I really appreciate it. We should look for ways for Wunmi to be on her feet. That is what I believe should be at the forefront. Say no DNA, that's our decision. It's a family issue. And to be honest, it is none of our business. So the decision is ours to make. So if you truly want to support her, if you want the best for her, we should be looking for ways for her to forge ahead and move on and start her own life. And now she's going to cater for herself and her child. And that should be at the forefront. Thank you.
Thank you, Osha. Freedom. Oh, Freedom, can you please hold on? I'm seeing this person for the first time. Adedoyin Adeola, are you there? Adedoyin Adeola, are you there? Okay, Freedom, please go ahead.
Well, that person has always come around to leave some not so pleasant comments. So I was wondering if he, she is going to speak. Meanwhile, good evening, house. Abi, ìrọ̀lẹ́ náà la wà, evening, good day. Sorry, I might kind of take us back a little because I'm just coming in. Usually, I would come in, undress, eat before I come on the platform. But bí mo ṣe ń wọlé, I started hearing about ṣé court ẹjọ́, Cindy, has court given any verdict yet?
No.
Okay, good. So if court has not given verdict, why are we discussing about going to do DNA or not going to do it?
I suppose there was a sitting today.
Yeah.
Temi discussed the outcome of that, and there will be a subsequent sitting again. So Cindy can brief us about it.
Okay. Osha, how you this?
I do. Ìyá ọkọ mi, ó ti di ọkọ mi.
Yes, so no, I got exchange
Ìyá ọmọ mi, ìyá ọmọ mi. Ó ti dàbí ẹyìn ìgbégún fi sọ.
Ah, kò matter no. Ibi tọ́mọ bá ti wà. Cindy Love, please, I know it can be annoying sometimes when people come and just try to take us back. But I just want to, because if court has not given any verdict yet based on the matter in court, we shouldn't even be having this conversation to start with. Because nǹkan tí mo bá ní pé let her do it or not do it, the conversation should not even arise. But even at all, if Omowunmi is considering buckling in, yeah, I would use that phrase, buckling in, even though those who understand will understand why I use that phrase, because we know the intention of the people who has been hounding her over this all along is just to break her in. So if the court is not giving such verdicts, we shouldn't get to the point that tempers are rising, emotions are hitting the rooftop over something that the court has not even given its position over. We'll just chill. I, for once, I would wish that she doesn't consider it outside of the court at all.
And not because I saw someone mentioning in the comment section that, oh, maybe Josie will sign an undertaking that the report will not come online. In case anybody doesn't know, 100% Liam is for Mohbad. And I have said it before. In fact, I think at some point I was saying £500. Fẹ́ni tó bá fẹ́ bá mi ta, àbí ká gbé sí 5,000 ẹni fún ẹ̀yin tẹ́ tí ń fẹnu yín wa rough tẹ́ rò pé bóyá she has something to hide. Ọmọ́wùnmí has nothing to hide. She doesn't doubt the paternity of her child. It's just annoying and sickening that you lot has turned yourself to meddlesome interlopers. It's so meddlesome and disrespectful for you to come online and think that you can bully someone into submission to please or satisfy you. And that's the only reason why this DNA has prolonged until now. And we laugh at your stupidity when you say, if she's sure of herself, she should do DNA. And when ṣe ẹ rí pé a tún ti adopt orúkọ tẹ máa ń pè wá gan pé ókè àṣànà ẹ náà ni ò ṣe fẹ́ ṣe DNA. Because it is really stupid of you to think that Omowunmi is doing same thing some of you do. Some of you are mothers. Maybe you have gbé ọmọ ọba fọ́ṣun and you are trying to project the same thing on Omowunmi. And that's why you would go on and on forever on, oh, let her go and do DNA. So the question of whether the child is for Mohbad or not is not, it doesn't even arise. It doesn't even arise. But he who wears the shoes knows where it pinches the most. They know where it hurts. So if for any reason she feels that she wants to buckle in or give in to it, yeah, I would still support her as a mother because even my friends, like I used to tell my friends, like, whatever decisions you decide to go with at this point in time, I will support you. I will still, it may not be what I want, but if that's what you want, it is your call. And I'll be here as your friend to support you. So it's fine. But ẹ jẹ́ ká tiẹ̀ ṣe kọ́kọ́ sinmi náà, even if she's going to do the DNA, ẹ jẹ́ kí kó tiẹ̀ ṣì kọ́ àwọn tó ṣe pariwo kiri yẹn, wọ́n ì tí ì yọ gẹ̀gẹ̀. Ó dìgbà tó bá ti pariwo títí títí tó ti yọ gẹ̀gẹ̀ míì gan ibi tó ti ń type "go and do DNA" gan kán já fóònù ẹ̀ gbà lọ́nà ìmíì gan kóníkálukú máa rí kán máa rí result àyọjúràn tó ń ṣe. Then when at her own time, when she's ready, she can do it if she wants.
Freedom. Ma, good morning from here.
Yeah, good evening.
Okay, so what actually happened? Although I'm tired and I think I'm broken too, because this conversation has passed about 3 or 4 hours now.
Yeah.
So what actually happened is there was a sitting today and we got information about what happened in the sitting. Then I decided to just say it's okay, this is what happened at the DNA sitting, and they've asked the both lawyers should go and discuss, talked about, because there were some arguments there. Josie's people, Josie lawyer was trying to pin it on Wumi that yeah, because Wumi said by September, latest by September, she wants everything to be settled and done. So therefore, she loves her husband and she really wants to do the DNA so that everything can be solved. So Wumi's lawyer was like, "No, no, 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 don't bring that in. That is not really what happened. We are here for something, so don't change the narrative of Baba Josie demanding for DNA and pinning it like this is what Wumi have said, blah, blah, blah." So there was argument. So the judge said they should both go, the lawyers should go to go and reach in conclusion of reasons and why you need it and reason why you think You don't want to give it or the condition you think you want to give before the DNA can be done. Because the condition before, as you know, is that they have two outside the country and they have one here. And also Josie's DNA with Mohbad has to be done. So if they can meet up with the condition. So Baba's people were like, no, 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 no. You don't have to take it to that far again. Why do they have to go outside the country for this, for that? That since they are now using Mohbad specimens, so they should just do it. And they should, that Wunmi, Josie does not really have to do a DNA again since they are using Mohbad and not Josie. So the argument was just back and forth anyway, in short. So the judge asked them to go. So next tomorrow they should come back and let him know, let him or her, I don't know, know what they've reached conclusion with. Then it's now left to the judge. I'm sure she wants to hear their points, the both side points, and not them coming to argue. No, they ask them to see next week or next tomorrow. That's where I am, please. So I think she wants to know the points, the both side points. You know, from there she will now know, yes, this is my judgment. This is not as if there's a conclusion already. This is just a normal, okay, the both of you are here now arguing that no, this is not what I said. This is what I said. This is not what I said. This is what I said. So they were arguing. So he asked them to go and discuss and talk. So the both lawyers now pick next tomorrow to meet and talk about it. So they reach out back to the judge on the 9th, which is next week. The Josie's lawyer was saying 26th. That is to say that these people doesn't want this thing early. They just want to delay every as much as they can. They want to delay it. But the judge was able to say, okay, their lawyer said he will be busy or blah, blah, blah on the 26th. So, and Wumi's lawyer was saying 19th or 17th or thereabouts. And he said, so the judge now said, okay, on the 9th, let me make it earlier for the both of you. So since you said you are busy on that day, don't worry, just bring it forward. So next week they are to meet again. The both of them are to meet next tomorrow to do all their arguments together and reach out back to the judge next week. That is just the message I've passed this morning before the whole place got busted. To me, I was not even thinking that, did I say they've signed the court order already? I don't understand. And it's now draining, like, fine, I like the fact that everybody is hearing their opinion, but it was just too deep and going too far, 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 far.
I can hear it from your voice already that you are.
Kí ló ṣẹlẹ̀? Tí mo dọ́rọ̀ lẹ̀ gan-an, orí mi kọ́kọ́ ṣe gbà pé kí n mo dá kí n tí mo kí n má wulẹ̀ sọ nǹkan tó ń sọ ń court lé gan. Because it now becomes, no, she will not do it. Yes, she will do it. No, she will not do it. She should post it. She should not post it. Now I'm not feeling like, ah, will this girl will she be here listening to all this? Like, ẹ̀yin èèyàn lè pààyàn o. Ah, ọmọ mi, iṣẹ́ ló gbà o. Ah, àwọn sójà tó wà pẹ̀lú ẹ̀ yìí. Ayayayayaya o.
Yeah, you see, Àwọn sójà kò béèrè
I woke up to this thing. I had my breakfast on this topic. I woke up to it around 6 a.m. This is 11 to 12 noon. I've had my breakfast, having this phone in my presence. And to everybody, people that are calling me, I did not even pick it. I was just looking at the phone like this. Tó bá yá gbogbo yín, ẹ máa lọ rí platform yẹn, máa lọ give submission yín, ẹ lè wá pa mí.
Sister Temi, I thought you are going to drop everybody. I was expecting you to drop everybody.
Me, I will not drop anybody. See, people were even calling. Some people, I was just looking at the phone that when you are ready, go to the platform and go and give your own submission. Nobody should call me private. Because ó tiẹ̀ wá sú mi. Àwa sọ dígbà pé just as you've come in pé yes, àwa sọ wà pé wọ́n ti gbé court, wọ́n ti ní ọ̀la ọlọ́la ní kí wọ́n fi ṣe.
Eh,
So mẹ́sẹ̀ wọ́n á wò pé sórí ọmọ mi kò ní máa laná báyìí. Because wọ́n máa wò pé ta ni mo fẹ́ tẹ̀lé báyìí. Ó ti wá di woro sí woro.
Jerry, thank you.
Láì ṣe pàwọn
Thank you for the briefing. Thank you so much. I really appreciate because I know from hearing your voice, I know you're tired and I know what it took from you to do all of the explanation again. And Very quickly, I'm going to put myself in the position of Omowunmi's lawyer. It would have been so annoying because what Josie's lawyer tried to do there is really manipulative, and it is typical of them on their camp. I mean, their principal, their client is a manipulative person too. We see how he has been manipulating people's emotions, how he's been manipulating the cyberspace and all. Because if Omowunmi says, oh, they should do so, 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 they should, she didn't consent to DNA. What she said was she wants whatever they need to do, the autopsy, toxicology they want to do, they should do it so that by so, so, so time, her husband can be interred. So why is the lawyer trying to change that before the judge? Anyways, like I would say, like we've always said, on this platform, all we have is opinion. We can only share our opinion. Moreover, there's a lawyer who is going to argue this matter. So why were people actually killing themselves over it? Ẹ má bínú o, gbogbo yín tí nerves yín ti wà frayed and all of that. Ẹ lọ relax. It's left for the lawyers. They would discuss it and argue it. Typically, except if Omowunmi says she wants it. Normally, if she doesn't want it, her lawyer would not even, because it is not constitutionally right. It's not in the law. What they are asking for is out of place. It's not in the law. So I'll be surprised even if the judge grants it. I will be surprised even if they said, because there's no reason for it. No reason. And Ajoke, I think there's a comment in the comment section. I think you miss okay, Olajoke. Yes, you did you misread Olori Bola. What she meant was that Josie has no concrete evidence for Wunmi to do the DNA. So we all know it doesn't make sense. Till tomorrow, there's still no reason for that why the court will compel her to do DNA. No reason. And for me, it can be painful, like if you have to make the law change because you want something. No. So I would say, in my own opinion, the lawyer should argue it out. It's not happening. They don't have any constitutional grounds to request for this DNA. Ṣé torí placenta? Josie mentioned placenta. Josie said ẹ̀ẹ̀kan náà bára wọn sùn. Even ká tiẹ̀ lẹ́ ṣé ẹ̀ẹ̀kan náà kan ló máa doyún? After tó lóyún náà lọ ṣe traditional marriage. After yẹn, they are living fine before whatever happened happened. So there's no constitutional grounds over it. So people, ẹ jẹ́ ká relax, ẹ jẹ́ ká chill. There's no need to tear bra and pants over this because eventually, when the lawyer argues it out, the court will give its verdict. And that's what would happen. Nǹkan tí court bá sọ eventually ló máa ṣẹlẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀.
Who was referee? I don't know. Soft life. I just came in. In fact, I'm not even out of my shoes.
Fóònù Freedom, ẹ̀yin tẹ́ béèrè tí mi ò dáhùn, orí ti ń fọ́ mi.
Orí ẹ̀ gbàgbà.
Orí ń fọ́ mi, like I don't know what to say.
You not worry.
Ẹ
Cindy, ò bá ti fi music.
Orí ń fọ́ mi.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ah, so Cindy ó gbọ́ mi, ó kà mí lóhùn.
Mi ò sí mo ti kúrò, no, mo ti kúrò nídìí fóònù náà, but mo ń gbọ́ níbi tí mo wà, but á orí yẹn ń fọ́ mi.
Ara mi. Ah,
Orí ń fọ́ mi gan.
Nígbà tó rí ń fọwọ́, gbà tó rí ń fọwọ́ kí tẹ́bí wá ṣe.
Sister Temi, ẹ jọ̀ọ́, mo need the hook up.
Yé.
Ah ah.
Ṣé
Níbo la dúró sí báyìí?
Dupsy náà fẹ́ náà kí o ìgbà tí kọ́ńtà
Sister Temi.
Wọ́n
Ṣafẹ́ láti alápògbẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ.
Ẹ̀yin lè máa lára kù gbẹ.
Ẹ̀yà, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ gbọ́.
Tẹ máa ń lọ sí, tẹ máa lọ wo fídíò Comfy, tẹ máa lọ tag mi ń bẹ̀. Ẹ má jẹ́ agbéra wa ṣépè.
Ṣé lórí láìfẹ́?
Àwọn fídíò òṣì tó máa ń ṣe yẹn, wọ́n á jẹ́ lọ bẹ̀, wọ́n á lọ máa tag mi. Mo mọ̀ pé ẹ mọ̀, mo kàn fi sọ̀rọ̀ ẹ̀rín ní omi ò lè gbé yín ṣépè bọ́ ẹ má tag mi mọ́. Ìwọ tó bá yẹ kó ti tag mi recently, sáré lọ bá ń yọ.
You to the one I posted on my profile o. On my profile.
No, your own profile, you can put me, you can tag me there. But tagging me off kí n máa bọ̀ lọ́dọ̀ kan fi kí n wá wo nǹkan tó ń sọ. I don't like it. Ẹ jọ̀ọ́. Even the one on your profile, tí n bá ti rí pé Comfy ló ṣe, mí ní wò, mi kì í wò.
No, ìyẹn tó ló kàn wá hilarious ni o.
I can't stand.
Ó lóun
So ẹ tó bá jẹ́ nǹkan tó funny, yeah, there are some ones that she will do that people àwọn mo mọ̀ pé àìlè gbé èyí tó máa gbé pé wá, so I can click on it that okay, bóyá ó tún ti ṣe òṣì kan tó fẹ́ kí n wò ni, I can laugh over it. Eh? But the one she made this morning, during they were cursing at Sister Tolani and somebody went there and tagged me. Why? Why do you have to tag me on that? Hmm? Is it for me to come and hear the curses and everything? Eh?
No.
À á lajú sínú èpè, à á sùn sínú èpè, kí ló dé? Please, oh, people should stop it. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. If you don't know, I'm addressing it now. I don't like checking any of our things. So when you see it, please don't tag me. Tẹ́lá jẹ́ máa tag mi lẹ́nu ọjọ́ mẹ́ta, máa tag mi sí nǹkan tó máa pa mí lẹ́rìn-ín, á máa tag mi sí nǹkan tó máa tún máa fún mi ní headache. Hmm? Ṣé gbọ́n? Ẹ ṣé o, ẹ kú ọ̀rọ̀ mọ́.
Ẹ jọ̀ọ́, Sister Temi.
Dan dollar
Mo fẹ́ ukọ̀. Sister Temi. Sister Temi.
Dupsy, ó dà pé ẹ fẹ́ gba ìpè kẹ́ tó gba owó.
Wọ́n ní Jòsí wà, ṣé Jòsí wà láìpẹ́ mi?
Dupsy
Don dollar.
Mo fẹ́ ukọ̀.
Ó ti ní òun máa bọ́ síta wá fún ọ ní details nípa DNA, so ẹ jẹ́ kí n sáré gbọ́kadà débẹ̀. Ìwọ ṣàgbẹnusọ̀ tiẹ̀.
Ẹ bá wa power tap now. Ẹ jọ, kí ni ìyá àǹdí bí báyìí?
Tó máa gbà ká máa fẹ́ ní láti screen record o. Bọ̀ ń bọ̀ náà, ẹ jẹ́ kọ́kọ́ débẹ̀ náà.
Ṣé mo pa máa ń gbàgbé ara wa, ẹ jọ̀ọ́. It's hanging right here. Dupsy ma, with due respect. Kò ń ṣe irú èyí.
Ọ̀nà ní tá a bá wà lórí panel tiwa ò kì í count.
Kò ń ṣe irú èyí ìyẹn máa bá mi pàrà tẹ̀ dá.
Hey, thank God freedom is here.
Má jẹ́ n sọ àkọsílẹ̀ kalẹ̀ sí
Freedom. I want to play one record for you. Ẹ máa jọ, ẹ máa bá mi sọ̀rọ̀ lórí èwo ní stream, èwo ní stream Josie, èwo ní ká stream dẹ̀ báyìí.
Gbọ́ yín, ẹ don dollar ó sọ̀rọ̀.
Gbọ́ pé mò ń sọ̀rọ̀ ṣá.
Ah, ẹ má bínú, federal, ayé agbóhùn ọ̀sẹ̀ gbẹ́nu sí máìkẹ́ sọ̀rọ̀.
Dupsy, ṣé ẹ tẹ bá type lẹ́gẹ́, kò ní gbé yín lọ sí profile ẹ̀, àbí? Tẹ bá débẹ̀, ẹrù jẹ́ wà láyà yín. Ẹ kàn bí sọ pé wọ́n sexy things, ẹ bá dé ẹ take sexy top yín.
Ṣé rí ni?
Àyà nìkan ní ká gbé sókè bí òun rí tẹ bá tan kámẹ́rà.
Ṣé ráyà mi
Ẹ ní ìdàtí rojọ́ tó bá ṣe ń sọ báyìí, ṣáà máa ju àyà yín sókè báyìí.
Aṣẹ́wó ni yín.
Ó ti yé nǹkan tó ń sọ ti yé.
Ìyá àyà mi lẹ̀ ń wò.
Àwọn bra àtẹ̀jẹ̀ máa ń wọ̀ tó máa ń point wà láìta láìsí mọ́bìlì àlàsí láwà yẹn. Mo máa ń rí yín dáadáa. Bẹ́ẹ̀ ni kẹ́ wọ̀.
Ah, ó ti aṣẹ́wó ni yín.
Ní kẹ́ ṣáàjì.
Àyà mi lẹ̀ ń wò, lẹ́mọ̀ kó point.
Padà cast yín.
Mi ò mọ ìtẹ́mu lẹ́nìí tẹ́ ẹ sọ fún mi pé ẹ̀yin wá wúkọ̀
Mo fẹ́ gbé yín kúrò lórí strider yẹn ni, ẹ jọ̀ọ́.
Kò bá dò, ṣáwọn kẹ́mi mo bá dò.
Èmi ò gbọ́.
Ó ṣe jàre ọmọ mi.
Cindy, ṣe ló lórẹ̀ látẹ̀ẹ̀kan tó lè sọ̀rọ̀, má kọ orin.
Ẹ jẹ́ kí Cindy gbé mi débẹ̀, ẹ jẹ́ kó gbé mi débẹ̀.
Yọ orí ń fọ́ mi, mo ní láti wẹ̀ kí n sùn báyìí, orí yẹn fọ́ mi.
Ẹ jọ, ẹ sáré gbọ́ ìkéde.
Ẹ lọ́wọ́ lágbọ̀ sísá Cindy.
Èmi ò rí lórí kámẹ́rà bọ́, mo fi Ọlọ́run bẹ̀ Dupsy, tí ọkọ mi bá ti wà lórí ike, má tan kámẹ́rà ọ̀ tán ti níwájú yẹn pọ̀ yẹn.
Ẹ try lé ní ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ, nítorí Ọlọ́run, Dupsy.
Ish, ish, Ṣe bá tọ́ pọ́kọ yín oníṣekúṣe ni, ìwé ní kò ṣe oníṣekúṣe.
When my No,
Tó bá ti wá lálẹ́ yìí, máa gbé síbẹ̀.
Kò ń ṣe oníṣekúṣe bọ̀, okay, lead us temptation.
Tó bá ti wá, máa gbé sí, máa gbé sí.
Bíbélì gan ní lead us not into temptation.
Ah, Àǹtí Tẹ́mi yìí, ah, ó sì wà yìí.
So mo ti mọ̀ pé ọkọ mi like
Freedom mẹ́ lọ́lọ́run wí o.
So lead not my people into temptation.
No, Mẹ́ lọ́lọ́run mẹ́ lọ́lọ́run wí.
Ó yá, oníkálukú
Freedom, àṣànà lọkọ yín, àṣànà, àṣànà lọkọ yín.
Irọ́ ni, Ọkọ mi ò ń ṣàṣànà, èèyàn kan ò lè tempt ẹ̀ ní torí kò kì í ṣòkòkò. Bádẹ̀rẹ́ ni tó tempt ẹ̀, ó kàn máa lò ó bẹ́ẹ̀ ni. Ẹ ṣe sàárà, ẹ ṣe sàárà lẹ sàárà lẹ ṣe.
Ish, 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 ish.
Ẹ jẹ́ kí Dáńdọ́là gbé wa débẹ̀ jàre. Dáńdọ́là, ṣé kò ṣe pọ́n bú mi? Ahẹ́n.
Buyin kẹ̀ wọ́n buyin o. Ah, tọ́ba tó bá buyin, màá gbé record wa, mo lè gbé wá fún yín lára, kò pọ̀ sí. Mo ń bọ̀ o. Okay.
Ṣàlàáfíà lẹ́wà.
Máa issue court judgement lórí kíní táwa dẹ̀ fún wa, a lè sọ fún pathologist irú test abẹ́ ṣe ká lè mọ billing, ká lè rí àwọn tí
Page wo nìyẹn?
Ọ̀dọ̀ Láti Snell ní Gùrẹ́sì ló ń sọ̀rọ̀. Láti Snell béèrè pé
Olúrin ló ń sọ̀rọ̀ wá sísì Olúrin.
Ṣé ti record ilé tẹ́lẹ̀ ni?
Àṣìṣì jàre ẹ̀ ní mo ti record ẹ̀.
Okay. Àmọ́ ìfẹ́ bàbá ti wà láì ní No wàhálà, go ahead.
Wọ́n sọ pé
No, don't worry.
Ok, Láti Snell sọ fún pé èló gangan ni àwọn onídìí fún láti ṣe autopsy, so wọ́n á ṣàlàyé fún.
Okay, go ahead.
The invisibles tí wọ́n fẹ́ gbéṣẹ́ fún lọ́wọ́. So a sì ń dúró de CTC yẹn kò lágbára Ọlọ́run. Ẹ bá wa parí, ẹ bá wa bẹ judge kó issue CTC àti court judgement ti autopsy and toxicology yẹn, because láìsí ẹ.
Nínú one month tó fún wa náà kàn náà tó ti ń wéṣì yẹn ni.
So láìsí yẹn báyìí, chief CMD, chief medical director tó wà ní ìjáàjì body yẹn, òun ló máa attach mọ́ lẹ́tà tó máa mú lọ fún kó lè sign. So we have to call her, appeal to the judge pé wá, ẹ jókòó, ẹ dájọ́, ṣùgbọ́n ẹ tajà fún wa ní ẹ fún wa receipt o, a lè gbé. So they should give us the receipt to confirm payment.
Mr. Gracie, sorry for this question. Nǹkan tí bọ̀dá láti béèrè lọ́wọ́ yín, it will be advisable kí bọ̀dá láti lọ béèrè in private láàárín àwọn àti bàbá. Ìyẹn tí ó bá yẹ kí wọ́n ti mọ what is it called, oye tó fẹ́ ná wọn nìyẹn o. And second,
Òun náà ni mo sọ pé nǹkan tá a lè fi mọ̀, because èmi gan mi ní sí lára àwọn tó jẹ́ pé wọ́n máa sọ pé wọ́n máa wọ́n máa guess àbí wọ́n máa ṣe kínní.
Èrè kọ́ lòlò.
Ẹ òun náà ni wọ́n sọ bọ̀ kí bọ̀dá láti má béèrè lójú gbangba. Àwọn tó fẹ́ dáwọ́ yẹn náà, wọ́n béèrè lójú
Wọ́n á pè wọ́n láti, wọ́n á pè wọ́n láti, wọ́n á pè yín bọ̀dá láti.
Yeah, okay sir. So kẹ́ ẹ deliberate ká lè mọ.
Pè mí iṣẹ́ bọ́.
Freedom, you know what, nǹkan tí mo kò mọ understand pẹ̀lú àwọn police, ṣùgbọ́n ti sọ pé kó lọ ṣe autopsy wọn. Kí ló wá nídìí CTC fún? Freedom, are you there?
Wọ́n ní the judgement yẹn. The paperwork lọ́ ní ẹ̀ fún.
But you see, the thing is, what they need, wọ́n ṣe pé wọ́n fẹ́ gbókùú náà, tí wọ́n máa gbókùú ni. Pathologist wọ́n máa
Wọ́n ṣe sọ́ọ̀sì bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ gbókùú ni o.
Kí náà lọ, ṣé wọn ní kó lọ gbókùú náà, pathologist wọn ló máa lọ bẹ̀ náà.
Àwọn people yìí ò ní kan ṣe jọ.
Èmi tún rò ní pé ní ìsìn, this is another narrative. Màmá ní tí ọba rí autopsy ṣe, wọ́n máa sọ pé yẹn judge ò grant àwọn fún kò sign the paper fáwọn nítorí àwọn òṣìṣẹ́.
Nǹkan tó ń
Mo gbọ́ ìmà.
Dandola, Oyin, Oni, Oyin, why you saying that to move the body from LASUTH? Do they have to move the body
They want to move the body.
Why would you move the body?
Anyways, guys, to get whatever wọ́n bá máa need, they will actually need to take the body lóòótọ́ because wọ́n máa move ẹ̀ wọnú lab. Kò ń ṣe nǹkan tó kàn máa yọ nínú morgue bẹ́ẹ̀ náà.
Possibly wọ́n máa need the lab table wọn yẹn, wọ́n máa need gbogbo àwọn equipment and all of that tí wọ́n máa lò. So I think that yes, they would have to move the body to a lab where they will get the specimen they need. But since the judge has given the verdict,
The lawyer should apply for it immediately and take it now. That's not a case. Oh,
I mean, they don't need CTC for that. It's just paperwork tó lè apply fún. As in, even kò tiẹ̀ jẹ́ bí àwọn ní lawyer dà note like a kí ló ń pè, from the court, like a note be no.
No. Freedom is not a note. It's the judgment.
Yes, like
judgment signed by that magistrate. That's what they need.
Yes, that's the note. That's the note or the notice of the judgment.
Yeah.
Okay. But it wasn't a judgment. It was just an approval that was granted now.
That's what they need.
Maybe they need like paperwork.
Yeah, it was just àbí ṣé wọ́n apply wọ́n they didn't sit for it now. They just sent in a written application and it was granted.
That's why he said this the CTC of that day. That CTC will be signed by the magistrate, and then they'll take it to wherever they want to take it to be able to have access to that body.
Ẹ bọ̀ ó yẹ kó tí wá bá
Their lawyer should have done that immediately if they need if tó bá ní nǹkan ṣe.
Because
Àwọn eléyìí ò ní nǹkan ṣe. Their lawyer should do it immediately.
These people exactly Wọ́n wà prepare of this. Wọ́n expect pé lọ́ọ̀yà pé judge máa grant wọn àtọ̀. Wọ́n expect, so this is just a shock.
Immediately ló yẹ kí lawyer wọn ṣe.
But even at that,
Immediately ló yẹ kí lawyer
Ọmọ yàrá
even at that,
wọn.
máa wá jí gown yìí o, ọmọ yàrá ẹ ju gown yẹn wá sọ́dọ̀ mi bíbá.
But even at that, it's over one week. Wọ́n ti grant one now. Why they now coming out to say that this now?
To say that now.
Pé àwọn bẹ̀bẹ̀.
Yes. Let's even say that
It's not Guresi's this thing to say. If their lawyer should swing into action immediately, the thinking about the time frame is not on their side. So it's immediately their lawyer should have filed in immediately for that thing.
Done that.
Maybe second, third day it should be out so that they can do. But àwọn eléyìí wọn ò ní kankan ṣe.
Wọn ò ní ṣe ni o.
Like what I would have expected to, like immediately when the judge had said, okay, they can go ahead and do it, they know what they need to get it done, right? They would have requested right before the judge to say that, okay, we need XYZ so that the body can be moved to get the specimen or whatever. So why didn't they do that?
So right now, I don't even understand. Moving the body,
Because they are not they are not serious.
Mommy Dupsy, moving the body is not even paramount now. Even if they move the body, I'm not so sure they have every other thing, every paperwork, to get it started. From what we just listened to.
It's the paperwork they are talking about now. It's the paperwork they are talking, and it's the same paperwork we are saying that why do they have to wait this long? It would okay, mo lọ sí ibì kan, mo fẹ́ order oúnjẹ, wọ́n dẹ̀ ní oúnjẹ tí mo fẹ́ kò sí. Ṣebí I could just call the person who sent me food and say, okay, o, dodo ẹ̀wà ló wà.
Ó ti tán.
Ṣé ká mú dòdò?
Ṣé ká switch?
So right there and then, they could have just asked, okay, we need XYZ for this. Can the court help us to facilitate this so that we are able to meet up with the time or whatever? Well, ẹ fi àwọn yẹn lẹ̀ jàre.
Even listening to that, what we just heard now, they were asking them how much do they need. And then if they are tó bá yẹ pé wọ́n wà transparent, they will say this is XYZ we need. We have XYZ available and we have remaining so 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 amounts. But they are not ready to disclose that. Àwọn eléyìí wọn ò serious.
Yeah, Imagine them claiming that until they get the specimen before they know what test they want to do.
Mo ti sọ fún yín.
Ṣé ẹ̀yin ò mọ̀?
So,
Ṣé ó jẹ́ gẹ́gẹ́ bí aṣọ pé à
ẹ tó fẹ́ lọ ná, wọ́n fẹ́ lọ ná aṣọ lọ́jà.
when I see the fabric, when I see the fabric, I will know the style I want to sew.
They are,
So it's the style that I want to sew that will determine how much tailor will charge me. What is it? That's not.
So this one, they are already making up excuses for it down. So at the end of the day, when the time frame is over, they will now say, yeah.
You know why they are doing all of that?
So they know what they are doing.
Mo ti sọ wọ́n ní exact amount tí wọ́n ń wá. They want to siphon as much money as they can get. So they want everybody to contribute as much as they can get ni wọ́n fẹ́ gbà. So that's why they will not come out to tell anybody at this point in time. Because you don't ṣé okay, tẹ bá wá rí specimen lẹ máa mọrú test tẹ fẹ́ ṣe. Make it make sense.
The soft life, you are right. They have not approached any agency. Wọn ti approach kankan.
Specimen doesn't even
They have not done anything.
Specimen doesn't determine the test you want to do.
These people are not serious.
Ìwọ ló máa sọ test tó fẹ́ ṣe.
They are not just serious.
They should have the test they want to do. Ah, okay, oh, a fẹ́ ṣe toxicology to test for XYZ. We want, okay, they ẹ ṣáà ní ti government lọ́wọ́. The government has used salt and Maggi to do their own. We want you to use crayfish àti irú láti fi ṣe tiyín. Àbí ó dàbí ebi ló ń pa mí because I just keep talking about food, food, food.
Freedom.
Yes.
Ẹ lọ jẹun.
Go and eat.
Go and eat. Ẹ lọ jẹ lọ wá nǹkan sí i.
Ẹ lọ jẹun.
Another thing tí mo tẹ̀ fẹ́ sọ gan ni wípé all of these people, all of this while tó ti ń pariwo pé they want to do the pathology, they want to do this, they don't have people that are going to do it for them. I mean, I can bet it. These people don't have, so they just threw it to the judge. I'm so sure pé even in their heart of hearts, oh my God, why did this person approve it? Because if as at today, a week after, you are still talking about we still need something from the Biba, from the Awo, it means we pay, and today, as at today, they cannot ascertain how much to even do it. And you have few, I don't know. Do they even think that the judge is going to work in there? I mean, it's going to twist all of these things to suit their shenanigans at bikini. It's not going to twist it. Courts to already determine pay by so so date, make sure your result is ready. As at today, you are still talking about kidney. So is it that your pathologist, let your pathologist and your lawyer, let them work together. You guys are just clueless. You just come. So it shows that I know social media now people you come back. You guys will just come to social media, make the noise. You want to do your private autopsy, you want to get a private investigator and all of that. All of the money that has been contributed, níbo ló wọ̀? If as at today, you guys don't even know how much it costs to do your private whatever you want to do. You are still talking about, yes, you need a document that you need to get, blah, blah, blah. Haba now. Ẹ ṣáà ṣe nǹkan tẹ́ máa ṣe níwọ̀nba kẹ́ ẹ lè ṣe so that by September 12, ọmọ ọlọ́mọ á wá ìtẹ̀lẹ̀ á lọ sinmi finally. Kò ní jókòó tí gbogbo.
Before before September.
Don't worry yourself. These people, they know what they are doing. They only need public money.
Òun náà mo fẹ́ sọ, ta ni ò mọ gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá sí.
They've already planned everything. It's just the way they don't know how they are going to do it to get money from the public. Gbogbo eléyìí tó ń ṣe èèyàn kàn fi ń ọkàn ń lo delay tactics ni. It's over a week now. Ẹ ṣe wá now telling us that, oh, because oh, fún yín ní kinní.
If
Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe autopsy, your own private one. By now, ó yẹ kẹ́ ti get everything ready. Owó kò ti wà. Ìtẹ́ fẹ́ gbé lọ,
Nǹkan tí fẹ́ sọ ń sìn nìyẹn. Nǹkan tó ti ń sọ for the past 8 months. Nípa fẹ́ ṣe private autopsy.
Ṣé rí pé àwọn people wọ́n wà stupid o. Josie sọ pé owó tí wọ́n fóun lọ́dọ̀ Queen H Radio pé owó lọ́ọ̀yà, kí ló tí kò ṣe fi owó yẹn kọ́kọ́ lọ fi ṣe private autopsy wọn? Then ó tí àwọn public bá dẹ̀ ti wá dáwó fún wá dẹ̀ fowó yẹn ṣe owó lọ́ọ̀yà.
Ń dá láti 8 months ńkọ́.
Àwọn people wọn already.
Wọn ò ready àti ṣe anything.
Ṣebí Jòsí ti lówó kalẹ̀ already.
Cindy, ṣó wà on ní jẹ́ ká gbọ́.
Tí mo kàn ń jẹun, tí mo kàn ń jẹun yìí, Jésù Kristi.
Ṣé Ọ̀túnba ti score ni?
Did you call me?
Mo ní, are you playing? Are you listening to this? Jẹ́ ká gbọ́.
Are you talking to me?
Kí lẹ sọ?
Mo rò pé Jòsí wà on ni.
Ṣé ọ̀kan bá mi sọ̀rọ̀ ni? Cindy, I'm here.
Cindy wà bíbá, wọ́n tún ṣe àgbèrè lọ síbòmí.
No, nobody's talking to
Mo wà bí, kí ló ṣẹlẹ̀?
Kò sí anything.
Ẹ wà níbẹ̀ tún ṣe àgbèrè lọ síbòmí.
Go on.
Mo ń record nǹkan kan ni.
Go on, kò sí anything. Okay, keep recording.
Ìjà máa bẹ́ láàrin wọn bí afẹ́ wo jà pa. Ẹni ẹjọ́ tó yọ lọ ẹjọ́. Ẹ bá ti pé wọ́n ti ń fà á já lọ́dọ̀ wọn bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa lọ bí màá lọ put one fire, kẹ́ wá máa sọ pé kẹ́ wá máa bú ẹni. Ẹ jẹ́ ká máa kàn máa fi sọ pé ha, continue, perfect, good, nice one.
Ẹ kò tí ẹ nídìí kẹ́ lọ bẹ̀. Kò nídìí kẹ́ lọ bẹ̀.
Platform wo nìyẹn?
Any platform tó bá ti ń jà mọ́ any platform tó bá ti ń jà.
Àti ẹ̀ ní ìdí tó bá máa fàájà, wọ́n máa fàájà.
Ẹ nídàá ti lọ bẹ̀ kọ́ máa fà á já kakọ̀ máa wò ó ni.
Ẹ má send request, ẹ má lọ gòkè, ẹ má lọ gòkè lọ bẹ ẹjọ́ tó yọ lọ. Àjẹbí àwọn bíbí tó bá yí pé tó bá ti pẹ́ ti join wọn báyìí, wọn ò ní fẹ́ fàájà mọ́, wọn ò ní fẹ́ sọ anything mọ́.
Àwọn ilé wọn ò ní anything ṣe. For the past 8
Sister Mide, let the one you recorded for us. Forget about this for now.
Ṣé which one? Èwo ni tí mo record wà lórí?
Kùrẹ́sì ibi tó ti ń béèrè kíní lọ́wọ́ ẹ̀, the one you told us.
Òun nìkan náà ni, òun nìkan ibẹ̀ nìkan ló ti sọ̀rọ̀, ó dẹ̀ jó dẹ̀ bọ̀lẹ̀. Èyí tí mo tún record ibi tí ó ti pe Jòsí, tí Jòsí ń sọ fún ọ pé òun wá sọ nípa result lọ́ọ̀yà, ọ̀rọ̀ tí lọ́ọ̀yà bá bọ̀ níbi court lẹ́nu kó wọn wá sọ fún wọn. Yóò lóun máa sọ ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́la ni o, ní tiẹ̀ mọ̀, yóò lóun máa padà wá sọ ní live títí ẹ ní o, I don't know. Lẹ́yìn yẹn ó dẹ̀ bọ́lẹ̀, wọ́n dẹ̀ change the topic wọn. Ó lọ, ẹ jẹ́ fún Egypt Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jẹ́ lú èlé. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé Jòsí máa sọ̀rọ̀ lọ́la, pé Jòsí á sọ gbogbo story ẹ̀. Kí tó bá dẹ̀ tí wàá sọ story tó, òun á wá pé government, òun á lè oníṣẹ́ government lòun ti máa pè ní àjọ lòun máa pe ọlọ́pàá ní kò tí mo sì rántí wọn. Ó ṣáà lòun máa pè yàn kan, òun á lè bá wọn sọ̀rọ̀, òun á wá béèrè lọ́wọ́ ibi tí wọ́n bá iṣẹ́ dé. So ọ̀la ni Jòsí máa sọ̀rọ̀.
Ló bá tán.
Àná ó sọ pé ó máa sọ̀rọ̀ lẹ́nu, kí ló dé tó tún
Ó pull crowd ní èrò pọ̀ tó lè nìyí.
Wọ́n tún ti fi Jòsí tó lé.
Èrò pọ̀ tó lè nìyí. Bó ṣe wà yẹn, kò ní pẹ́ tó bá kò ní pẹ́ anybody tó bá pe gọ́ọ̀mẹ̀ntì, wọ́n á sọ pé wọ́n ti ṣe nǹkan tí wọ́n dẹ̀ rí bọ́ nìyí. Pé kò sí kí bó ṣe sọ pé òun máa
Ẹ mọ̀ nínú ọ̀rọ̀ tí Jòsí bá rojọ́ lọ́la, tó bá wá pé government, tí government wá náà wọ́n ti ṣe pé result autopsy ti jáde, pé ó ti wà lọ́wọ́ àwọn, wọ́n á fẹ́ mọ̀ nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa wá sọ láàrin yẹn. Bí wọ́n bá sọ pé àbábá o, ẹ jẹ́ ká máa wẹ́ ṣá.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò lè sọ anything.
Ó lè sọ pé Jòsí pé sì jẹ́ kọ́kọ́ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ mà.
Ṣe rí tó bá tó bá ní kó wá, tó bá ti sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ lọ́la báyìí sí, tó bá ti sọ ohun nǹkan tó sọ tán, tó bá ọmọ bó ṣe sọ pé òun máa pe Fálànà ń jọ sí nìyẹn. Eléyìí tó lóun máa pe gọ́ọ̀mẹ̀ntì, òun máa ṣe kinní kan, òun máa ṣe kinní kan, ó máa fi six kọ́ mi kó lè máa lọ ni. Kò ní pé kọ́ ó máa ṣe ṣúkẹ́ṣúkẹ́ bó ṣe ṣe ń jọ ẹ̀ náà ní àná àpò Fálànà, òun á pe gọ́ọ̀mẹ̀ntì, òun á pe kinní kan. Gọ́ọ̀mẹ̀ntì tó pè ń jọ sí tó da gborí gbogbo kinní, òun náà kan ló dàrú tàbí wà báyìí. Tó bá pè wọ́n lọ́la, ó máa bu shit ẹ̀ ni.
Ẹ̀rí tí Jòsí bá ti wà ń bẹ̀yẹn for 3 or 4 days tí owó òjò ẹ̀rí á tún dé bàjẹ́, á tún padà dé.
Àwọn tó máa gbé kúrò ńbẹ̀.
Nǹkan lọ́wọ́ tó bá bọ̀ mí ìṣọ́ bí mo ò ṣọ́ mi ò to my own, èmi kàn ń ro ni o. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lè sọ pé ah, since tí gọ́ọ̀mẹ̀ntì ṣe kinní fún un pé so Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé òun lè bá gọ́ọ̀mẹ̀ntì jà ní tòun o. Bí ó máa rí kí bá bí kí bàbá fara mọ́ result ẹ̀ àbí ah, because I mo ṣì ń rò ṣá tó ti ní òun máa pe gọ́ọ̀mẹ̀ntì.
Ṣé wà yẹn? Bí bàbá bí Jòsí ṣe ti débẹ̀ yẹn, tó bá fẹ́ ṣiṣẹ́ yẹn, á ti máa contact àwọn tó fẹ́ contact. Ó kàn máa fẹ́ kó sọ̀rọ̀, tó bá dẹ̀ sọ̀rọ̀ tó á ní pé òkè òun á gẹ́tì, òun á pa àwọn lọ. Bóyá lóun máa kó Fálànà ń jọ sí, ṣó pé Fálànà ṣe bóyá fọ́ọ̀mù fún wa ń jẹ́ náà kọ́ ló ń jọ sí nìyẹn. Ẹ wọ ẹsùn máa yẹn lè.
Tomorrow is Wednesday.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ sọ nǹkan kan.
Ọ̀la Wednesday, Jòsí lè máa tún sọ̀rọ̀ lọ́la o. Ó lè ní pé ní tọ́ọ̀sì kí Jòsí tó tún sọ̀rọ̀.
Ó fi ń kó crowd jọ ni.
Àwọn tiẹ̀ náà máa wò.
Sọ̀rọ̀ ẹ̀ di oògùn awọ́rò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Àwọ̀rò.
Cindy, Cindy, oh, Cindy o.
See they do another thing o.
Cindy record she dey another place o.
Ó bá wọn mú Panadol wá ni. But èmi kà ń bì kan ni mo kà ní Troll Kingdom lónìí.
Asa.
Bàbá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ wípé ìgbà tóun tó kọ́ government jáde, tóun tó kọ́ wọn out ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ṣe autopsy.
Pé Ah.
In fact, mo kàn ń wò pé ṣé máa yí wa òkè ṣá.
Mọ tèmi o.
Joshua sọ̀rọ̀ lẹ́nìí.
Mi ì mọ tèmi bóyá ó sọ
Ẹ
Joshua sọ̀rọ̀ kan
bẹ́ẹ̀ lẹ́nu.
lọ wo Troll Kingdom.
lẹ́nìí o.
Ẹ ní sùúrù. Mi ò mọ tèmi o.
No, ní àná nìyẹn o. Joshua sọ anything lẹ́nìí àtọ̀ o.
Àná mo wà ń bẹ̀.
Ṣé tàná ni?
Àná mo wà ń bẹ̀. Àná mo wà ń bẹ̀, kò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀.
Okay, that was yesterday.
Nǹkan tó
Okay, it was yesterday. Àṣọ sọ bẹ́ẹ̀ lánàá náà ni.
yesterday he just said so, kò sọ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. He said ẹ lọ sí Troll Kingdom.
He just said
Ó wà ń bẹ̀. I saw it today.
ẹ nǹkan tó sọ lánàá ni pé tó o bá mọ̀yàn nínú ìlú yìí, wà ìyá máa jẹ́ wípé
Okay, wọ́n proud gan ni.
Eh?
ẹ tí ò mọ̀yàn ó máa kàn kú dànù ni pé ẹnìkan tóun pè wọ́n sọ fóun pé kinní yẹn ti decay kí wọ́n tó ṣe sódà wọn ò ní ní result tó dáa.
Ẹ̀hẹ́n.
Mo wà bẹ́ẹ̀ lánàá pà tó sọ. I was on the platform lánàá.
Okay, kò kí ṣe Josie ló sọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló sọ.
Let me check my Instagram. I'm coming. I'm coming.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló sọ̀rọ̀. I can play it for you sef.
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀
Màá wá jáde, I will play it.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni mò ń sọ, òun ló sọ̀rọ̀, bàbá Mohbad gbé máìkì sẹ́nu. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló sọ̀rọ̀ pé ìgbà tó ń ṣẹ̀ṣẹ̀.
Ó fẹ́ sọ̀rọ̀. Ẹ ní sùúrù, kò sọ̀rọ̀ pé àgbà tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fẹ́ ẹ Jòsí fẹ́ sọ̀rọ̀ update tó wá ní kò ní sọ̀rọ̀ pé tó bá dọ̀la á wá sọ wípé téèyàn ò bá mọ̀yàn nínú ìlú yìí á kàn máa suffer unnecessarily.
Gbogbo ẹ̀ méjèèjì náà fẹ́ jọra wọn.
Okay.
Gbogbo ẹ̀ méjèèjì náà fẹ́ jọra wọn.
Okay.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tẹ́lẹ̀ yóò ṣe máa incite against the government. I heard the interview. Even though mi ì gbọ́ délẹ̀, so mi ì gbọ́ dé pé bóyá ó sọ pé
It's a liar.
Òun ní iṣẹ́ fẹ́ gbọ́ àbí kí n gbé kúrò.
Ó yẹ jẹ́ àgbọ̀, jẹ́ àgbọ̀.
Government can take your life in order to cover up. You remember when you did here, I tell you, say, somebody reliably tell me, say, that time when we dey shout, make them do corona, corona, and make them do corona in this state. They see the dead body done the rotten. They not preserve the body well. Their target now, make the dead body rotten so that evidence no go dey. But no go hear anything.
Ṣé ń gbọ́rọ̀?
For those of una wey dey talk say, ordinary, don't leave this matter. Ordinary, you don't forget this matter, na lie. I be like bed bug. If I put mouth, content must follow me, either blood or water. I not be social media muru muru. No. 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 Our own, we dey do am. And tomorrow, people go hear your voice. You go talk everything where you know. Let's appreciate Baba Mohbad. Tomorrow, because of Baba Mohbad, now 11 o'clock we go finish program because we won't give them enough time, make it talk. Nigeria, if you're a nobody, you don't finish. If there's not a big man picking the kill, if for here, all this kidnap them they kidnap. The moment we kidnappers begin they kidnap big men and their families, kidnapping go stop. Now we they pick, they negotiate like good. They range money. If you dey travel now, Fulani women, wey they sell something by the roadside. Apart from those ones we carry no, those ones where they carry cucumber and other things, if they near your motor, be careful. Bello, my builder, he stopped to urinate. She come meet her. Yakashaya, yakashaya. He said no. I said that thing when you do, before you go urinate finish, motor they on. They don't open the motor, carry your phone, carry money. Those women will stand there. Not be the ones where they sell no, the ones where they sell no, not normal. But this ones where go carry small, small cucumber, they go carry pepper for hand. Some of them. He say, as soon as he entered the motor, check, you no see him phone, you no see the money. He say, about seven of those women, Wey call those small small things, they disappear. For you to know say na movement. The ones wey they sell no, they no get problem. But you see those ones, wetin Fulani woman they do for town, they sell pepper. Now no, we know say then they sell. Are we together? No, not all of them, sha. Thank you very much. Yes, madam.
Yes, sir.
Oh, that's
That's what I said. That's what I said now.
But the True Kingdom updated that he said, according to my okay, it was when Baba Mohbad went to Brekete, the government just wanted to do the autopsy and toxicology, that they purposely delayed it so that the body can rot in, so there won't be evidence.
Evidence, yeah.
So that was what I read.
That was the narrative of Bossman to him.
Okay.
Ẹ mọ̀ pé àwọn ló ń sọ pé wọ́n they are the one that are saying that the body is decomposing already.
But what is this man saying? Even the day they exhume Mohbad's body, everybody ló rí body yẹn ti decompose, ojú gan ti fẹ́ yọ lágbárí, orí ti tóbi.
Was it not rotten? Nǹkan tó ti ń rùn.
So what point is he trying to prove? That the government purpose exhumed? Okay, what if they tó bá yẹ pé wọ́n ṣe lọ́jọ́ yẹn náà ńkọ́? Because Brekete fúnra ẹ̀ ò lọ sí mortuary. Was it not the following day? I mo sì rántí pé week yẹn náà ni wọ́n fún wa ní update pé wọ́n ti ṣe autopsy fún. So ètò kù ní toxicology. So what are they trying to say? Wọ́n ṣàkọ́ láìpẹ́ máa instigate public ṣá.
Gbogbo yẹn, àwọn àti gọ́ọ̀mẹ̀ntì ló nìyẹn. Thank God, kò sí tó kàn wá pẹ̀lú yẹn. Kó máa lọ bá gọ́ọ̀mẹ̀ntì, máa lọ bá gọ́ọ̀mẹ̀ntì fà.
Exactly.
Exactly, Stasi, nǹkan tí mo fẹ́ sọ gan nìyẹn pé
Ọ̀gá mi náà fẹ́ sọ nìyẹn.
Layo, Layo, yeah, I think they did it that same week it was exhumed.
kí ìyẹn máa sọ̀rọ̀ ẹ̀ka Sister Ife, ẹ̀yẹ máa wòran ṣé nǹkan tí màá yìí
One hour again.
Ìdè máa jà fún Ọmọ́wùnmí àti Liam kí n tún máa jà fún gọ́ọ̀mẹ̀ntì.
nǹkan tí I'm telling you, ìbílẹ̀ nǹkan tí Sister Dudu òun náà ní Sister Ife nǹkan tó ń play, because invariably òun sọ wípé tó o bá lo ẹsẹ̀, wọn ò ní ṣe kinní yẹn because wọ́n gbé sílẹ̀ ńbẹ̀, wọn ò ṣe nǹkan kan. Pé that is the way you know person, when you know if you know people, then things will be done.
Like guys, I want to stop it and restart. Please click the like button. No, not even click.
But nǹkan tó wá sọ sí nǹkan tí màá yìí sọ sí, so ó wá mí pẹ̀lú tó wá accuse tí wọ́n tó bàbá tí Jòsí wá síbẹ̀ wá sọ ṣó yẹn wá.
Please click the like button, okay? I'm still here. I'm just going to stop.